Ah, ah, ẹ̀yin èèyàn yìí, mo pín ìrẹsì, mo ṣépè fún yín, mo tún ní mo níbọn, ẹ dẹ̀ bẹ̀rù. Ẹ pàpà jẹ́ kẹ́gbẹ́ mi lulẹ̀. Ẹgbẹ́ oníbọn, ẹgbẹ́ onírẹsì, ẹgbẹ́ onírọ́, apínkúkiri, ẹ jẹ́ kó lulẹ̀. Ha, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Ha, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Ẹ ti jẹ́ kẹ́gbẹ́ mi lulẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Ó ti gbé o. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kẹ́gbẹ́ oníbọn lulẹ̀. Kò jẹ́ pé tún gbà rẹ̀ sí mi, mo tún gbé yín lọ́mọ ṣépè. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Ojoojúmọ́ lẹkún alábòsí. People of Osun State, I'm very proud of you. This is how to deal with desperate people. Honestly, bẹ́ẹ̀ ṣe máa bó ṣe yẹ kẹ́ ẹ máa gbára yín lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn nìyẹn. Anybody, anyone with questionable character tó bá fẹ́ wá, tó bá introduce èèyàn fún yín, àbí tó bá fún yín ní candidate, àbí tó bá fẹ́ wá jọba lórí yín, bí ẹ ṣe máa fi sowọ́pọ̀ push wọn out nìyẹn. Ẹ má sọ pé ẹ gba ìrẹsì, ẹ gba owó, gbogbo nǹkan tó bá pín fún yín, ẹ gbà, ẹ̀tọ́ yín ni. Kò sí nínú gbogbo àwọn politician tó ń pín gbogbo kinní yẹn, kò sí nǹkan tí wọ́n fowó ara wọn ṣe. Ẹ̀tọ́ yín, owó tí wọ́n hoard tó yẹ kí wọ́n fi fún yín ní rọrùn, tí wọ́n tọ́jú di election period, kán lè tún fi wá fún yín, kán lè fi mú yín lẹ́rú. Wọ́n ní yín lára, wọ́n ní yín lára, kán ba lè tún fún yín ní, wọ́n á fún yín ní ìtura díẹ̀ láti fún yín ní láti triple, double ìnira yín ni. Ẹ gba rice, ẹ lọ fún rally, kẹ gba rice, kẹ gba aṣọ, kẹ gba owó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ lọ dìbò fún àwọn tí wọn ò ní jẹ́ kí àwọn ọmọ yín kó ṣẹrú. Ẹ dìbò fún àwọn tó máa jẹ́ kí owó yín kó yọ ní lọ́dọ̀ ọmọ ní ara àwọn ọmọ yín. Ẹ dìbò fún àwọn tí ò ní jẹ́ kí wàhálà yín kó já sásán lórí àwọn ọmọ. Ẹ dìbò fún àwọn tó máa jẹ́ káwọn ọmọ yín kàwé, kí wọ́n lè padà wá ṣe fún yín jẹ. Ṣe rí gbogbo òṣèlú kóṣèlú tó bá ń pín rice, tó ń pín owó fún yín, wọn ò lọ ṣiṣẹ́ fún yín, iṣẹ́ ara wọn ni. Gbogbo nǹkan tẹ́ ń gbà tán fún yín yẹn, ẹ̀ ń jóúnjẹ ọmọ nínú oyún ni. Ẹ máa pọ̀ ọ́ tán bá wọlé. Ẹ má jòrí, ẹ gba nǹkan tán bá fún yín, ẹ gbà á, ẹ bá wọn rẹ́rìn-ín, ẹ tàn wọ́n, ẹ gbé wọn gun ẹṣin áyán, ẹ tàn wọ́n, kẹ́ ẹ yínmú sí wọn lẹ́yìn. Tó bá di ọjọ́ tẹ́ ẹ bá fẹ́ decide, ẹ má fi ìbò yín ba yé ara yín jẹ́. By now, ó yẹ kójú yín ti là. Èyí tẹ́ tí ẹ ṣe lọ́sùn yìí, mo gbóṣùbà fún yín. Mi mẹ́ni tó wọlé o. Whoever tó bá wọlé, congratulations. Ẹ ṣe eré lọ́lọ́run ṣe tì yín lẹ́yìn. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. But ẹ̀yin ẹgbẹ́ onírẹsì, apínrẹsì ṣépè, ẹgbẹ́ apínkú kiri, ẹgbẹ́ òpùrọ́, ẹgbẹ́ oníbọn,
Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Ó ti lulẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o.
Ojoojúmọ́ lẹkún alábòsí. Ẹgbẹ́ oníbọn níbi tẹ́ ẹ bá sì kù sí, ẹgbẹ́ apínrẹsì ṣépè, ẹgbẹ́ apínkú kiri, bí ẹ ṣe máa máa lulẹ̀ lọ nìyẹn. Torí ìnira irú àwọn ẹgbẹ́ tẹ́ ẹ bá ní, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá follow ẹgbẹ́ apínrẹsì ṣépè, ẹgbẹ́ oníbọn, ẹgbẹ́ apínkú kiri, Ọlọ́run ẹ lè rí rọrùn. So ẹ bẹ̀rẹ̀ sí ní mú ògo yín sọ́wọ́ yín.
Kò yẹ kó ẹ má jọ rí bẹ́ẹ̀ o. Ẹgbẹ́ oníbọn ò gbọ́dọ̀ wọlé o. Ẹgbẹ́ apínrẹsì ṣépè, ẹgbẹ́ onírọ́, ẹgbẹ́ apínkú kiri ò gbọ́dọ̀ wọlé o. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o.
Congratulations once again fún ẹni tó wọlé. Ẹ káàárọ̀.